Àbùkù olóòròǹbó ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi kan igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Báyọ̀ Lawal, lọ́jọ́ Etí, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2022 tá a wà yìí o. Ayẹyẹ ọdún kẹwàá ikú gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Lámìdí Adésínà, òun ni wọ́n ń ṣe nínú gbọ̀ngàn Jọ̀gọ́ Event Center tó wà ní agbègbè Òkè Àdó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Àsìkò tí àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n ti wà lórí ìjókòó tí wọ́n ń ṣèrántí Lam Adésínà, ìní Báyọ̀ Lawal tó wá ṣojú ọ̀gá ẹ̀ tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà ní gómìnà Ṣèyí Mákindé èló ń sọ̀rọ̀ tó fẹ́ jíṣẹ́ tí ọ̀gá ẹ̀ rán sí àwọn èèyàn àtàwọn mọ̀lẹ́bí Lam Adésínà. Ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀ ni làwọn ọmọ APC ni wọ́n ń pariwo lé lórí. Ariwo ìpọ̀ débi pé wọn kò jẹ́ kí Báyọ̀ Lawal igbákejì Mákindé rọ̀rọ̀ sọ. Èyí ló jẹ́ kó béèrè pé à ẹ̀yin ìwọ gẹlẹ̀ ń pariwo báyìí? Ṣùgbọ́n o, àfi bí gbà pé Báyọ̀ Lawal taná wọ́rọ̀ ni fún ọ̀rọ̀ tó sọ yìí o. Bó ṣe béèrè fáwọn wo ló ń pariwo, níṣẹ́ làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń pariwo pé Tẹ̀sí ló kàn o, Tẹ̀sí ló kàn o, Tẹ̀sí ló kàn o. Ìyẹn pé olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Teslim Fọlárìn, Teslim Fọlárìn tí gbogbo èèyàn mọ̀ sí Tẹ̀sí, òun ní ipò gómìnà kan. Bí ariwo Tẹ̀sí ló kàn yìí tó ṣe gbanú gbọ̀ngàn Jọgọ́ Event Center tí Teslim Fọlárìn náà jókòó tó ra dorí kodò tí inú ẹ̀ ń dùn, òun ni inú bí Báyọ̀ Lawal tó sì bẹ̀rẹ̀ sí ní máa fi ìbínú sọ̀rọ̀ pé a kí wọ́n pa ẹnu wọn mọ́. Àsìkò yìí làwọn àgbà tó wà níbi ayẹyẹ náà wọ́n ṣẹ́wọ́ sáwọn tó ń pariwo pé kán dákẹ́, ká má da ayẹyẹ àwọn aláyẹyẹ rú o. Ṣùgbọ́n lójijì ni wọ́n tó bẹ̀rẹ̀ sí ní kọrin ní Báyọ̀ Lawal lórí tí wọ́n ń ṣe ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ. Orin tí wọ́n ń kọ ní Báyọ̀ Lawal yìí ó pọ̀ débi pé kò lè sọ̀rọ̀ dáadáa, tó sì jẹ́ pé ìtìjú àti ẹsẹ̀ tó wọ́lẹ̀ túúrútú ló fi bọ́ta nínú gbọ̀ngàn Jọgọ́ Event Center. Ṣùgbọ́n tó jẹ́ pé ọmọ Lam Adésínà tóun náà jẹ́ ọ̀nàrẹ́bù l'Àbújá, èyí ọ̀nàrẹ́bù Dàpọ̀ Adésínà, òun ló sì ń jáde lẹ́nu mọ́tò ẹ̀ láti rí i pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò kọlù níbẹ̀. Ṣùgbọ́n o, Báyọ̀ Lawal kò lè gbàgbé àbùkù ńlá tí wọ́n fi kàn án níbi ayẹyẹ yìí.